Náà ti gbọ́ ohun tí Portable tó dánwò báyìí, eléyìí tó mú kí àwọn olólùfẹ́ rẹ̀ máa pariwo wípé wọ́n sì ó di dandan kó o tẹ́bọ̀ níbẹ̀ o.
Tó
Èyí lohun tó ṣẹlẹ̀. Inú àgbà òṣèré wa lẹ̀ yìí kò dùn ó, ìyẹn Tóyìn Abraham lọ́wọ́ báyìí látàrí àwọn ìṣẹ̀lẹ̀ ńlá yìí léyìí tó farahàn lágbo àwọn òṣèré o. Pagogo náà máa ti ké gbàǹjarè síta báyìí o. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ gbà mí lọ́wọ́ Wùmí Toríọlá o. Èyí lohun tó pa àwọn méjèèjì papọ̀. Ǹjẹ́ yìí náà ti rí fọ́nrán kan tí ó ṣe àfihàn àwọn òṣèré lẹ́wà eléyìí tí Ọlọ́run fi ìbejì làǹtìlanti ta wọ́n lọ́rẹ? Ẹ farabalẹ̀ báyìí kẹ́ ẹ fìdílé nǹkan, ẹ wá gbá àwọn àkójọpọ̀ ìròyìn yìí lẹ́kùnrẹ́rẹ́ o.
Òjò Pagogo, òṣèré lẹ́wọ̀n ni tí ó jẹ́ àgbà òṣèré tí àwọn olólùfẹ́ rẹ̀ sì tún máa ń pè ní Rasaq Ọláyíwọlá. Àgbà òṣèré yìí ló mú ẹnu bà ọ̀rọ̀ Wùmí Toríọlá o, wípé níṣe ni ọmọbìnrin yìí máa ń ṣe orúkọ mọ́ òun lórí ní gbogbo ìgbà tí àwọn bá ti jọ wà ní orí set ní location, tí ó sì já sí wípé inú ìyàwó ilé òun kì í dùn sí ìwà yìí tí ọmọbìnrin máa ń wù sí mi nígbà tí a bá ti jọ wà ní location. Gbogbo ìgbà tí irú nǹkan báyìí bá sì ti wáyé bẹ́ẹ̀ ni, tá a bá ti délé ni ìyàwó mi yóò bẹ̀rẹ̀ sí ní kì mí mọ́lẹ̀, tí ó sì máa bú mi ní gidigidi wípé ìwà àrífín àti ìwà ìdọ̀tí ni ọmọ Wùmí Toríọlá yẹn ń wù sí yín ní orí set o. Làwọn ọ̀la ńlọ bá ń bá wọn dá sí wípé tọ́ kí Wùmí Toríọlá kọ́ má ṣe bá wọn pè lórúkọ mọ́ o, kó máa pe Rasaq Ọláyíwọlá ní daddy o, tàbí kó tiẹ̀ fi ẹ́ẹ̀kún, kó jọ̀wọ́ kó dákun.
Kọ́
Tí wọ́n bá pe èèyàn ní ẹlẹ́nu yànmùyànmù, síbọ̀ yẹ kó gbẹ́nu ọ̀hún dákẹ́ ni.
Àbí kó kúkú wá di bọ̀dá sí i. Ṣùgbọ́n ojú ọ̀tọ̀ ni àwọn ẹlòmíràn fi ń wo ọ̀rọ̀ náà o. Níṣẹ́ ni wọ́n ń sọ wípé
Wùmí kàn ń fi ọ̀rọ̀ náà dápàrá ni o, pé kò lè jẹ́ wípé ó rí Òjò Pagogo fín báyìí náà ni ó lè máa fi ọ̀rọ̀ náà dápàrá ni. Tí àwọn ẹlòmíràn sì bẹ̀rẹ̀ sí ní ju ògúlùtù ọ̀rọ̀ lu Wùmí wípé bí wọ́n bá tiẹ̀ ń pèèyàn ní ẹlẹ́nu yànmùyànmù, níṣẹ́ ló yẹ kí òun náà pa ẹnu ọ̀hún mọ́ o. Ṣe bí òun àti Àfíìsì Ọwọ́ọ̀la ẹ̀sẹ̀ parí ìjà wọn lọ́sẹ̀ mélòó kan sẹ́yìn, tọ́rọ̀ náà kò tí ì tán. Bẹ́ẹ̀ làwọn mìíràn wípé Òjò Pagogo kò sí nínú ẹgbẹ́ Wùmí. Ìwà àrífín àti àìfinipe àìfìyànpé èèyàn ni Wùmí Toríọlá ń wù sí odidi àgbà òṣèré yìí o. Bẹ́ẹ̀ sì ni àwọn mìíràn wípé ènìyàn dáradára sì ni Wùmí tẹ́ ẹ rí yẹn o. Kódà gbogbo àwọn eré àti sinimá tó máa ń gbé jáde, níṣe ni àwọn olólùfẹ́ rẹ̀ máa ń bá fi ẹ̀rín àti àwàdà wò. Kò dájú wípé Wùmí Toríọlá mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ni. Ó dá mi lójú wípé àpárá lásán ni Wùmí Toríọlá ń dá. Ṣùgbọ́n nígbà tí àgbà òṣèré yìí ti wá bọ́ síta tó yìí ti fi ẹ̀hónú rẹ̀ hàn, ó dáa kí Wùmí Toríọlá kó dáa dúró bẹ́ẹ̀. Tó bá jẹ́ àpárá náà ni, kó sì dá a dúró. Ní àwọn olólùfẹ́ àwọn méjèèjì sì sọ pé àwọn nífẹ̀ẹ́ ẹ̀yin méjèèjì o.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, inú arẹwà òṣèrébìnrin wa tó ń pè ní Tóyìn Abraham kò máa dùn.
Àwọn alátìlẹ́yìn rẹ̀ kò dùn pẹ̀lú, tí wọ́n sì ń bínú gidigidi látàrí àwọn ohun ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ lábẹ́ ọ̀sẹ̀ yìí o.
Kódà tí Ẹni méjì tí wọ́n ń bínú sí ju Kọ́láwọlé Ajéyẹmí, ọkọ Tóyìn Abraham náà lọ.
Ṣe ni wọ́n sọ wípé ibi tí àwọn fi sí kọ́ ni àwọn bá o. Àwọn ìwà tí ó sì ń wù lọ́wọ́lọ́wọ́ báyìí kò dáa dùn lọ́wọ́lọ́wọ́ o.
Já sí wípé àwọn ìwà tọmọkùnrin yìí ń wù, ó ń gba ọ̀nà yìí ta ẹrẹ̀ ńlá sí ìyàwó rẹ̀ la, ìyẹn ìyá eré. Àwọn ènìyàn bá gbáyà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní bu ní sàn-án mà ní, tí wọ́n sì ń pè ní àwọn orúkọ lóríṣiríṣi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń sọ wípé àfàìmọ̀ kó má jẹ́ wípé ọmọkùnrin yìí ti bẹ̀rẹ̀ sí ní fi ọ̀bẹ ẹ̀yìn jẹ aya rẹ̀ yìí níṣu láti ọjọ́ tó ti pẹ́ ni o, tí ẹnikẹ́ni kò sì mọ̀. Níṣe ni àwọn mìíràn wípé bóyá ni ọmọkùnrin yìí kò ti fẹ́ ìyàwó mìíràn síta o, tàbí kó sì ti máa yan àlè gidigidi.
Ẹ wá gbọ́n tó wá fà á o tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi wá bẹ̀rẹ̀ sí ní bọ́ fún ọmọkùnrin yìí báyìí o. Àwọn ìṣẹ̀lẹ̀ ńlá méjì yìí léyìí tí ó wáyé láìpẹ́ yìí ni ó fà á tí àwọn èèyàn fi ń ju àwọn ọ̀rọ̀ gbáǹkọ́gbì eléyìí tí àwọn èèyàn ń jù lu ọkọ arẹwà òṣèrébìnrin wa yìí o. Àwọn òṣèré ńlá méjì kan mà ló ṣe ọjọ́ ìbí o, tí ọkọ Tóyìn Abraham sì kúkú kí wọn kú oríire. Èyí ló máa dá wàhálà ńlá sílẹ̀. Kì í ṣe bí ọmọkùnrin náà ṣe kí wọn mà lọ dá wàhálà lẹ̀, bí kò ṣe ọ̀nà tọmọkùnrin náà gbà kí wọn.
Ẹni àkọ́kọ́ tí bàbá eré sì kọ́kọ́ kíkú ayẹyẹ ọjọ́òbí rẹ̀ ní Tókẹ́ Jamiu. Níṣẹ́ ni ọkọ Tóyìn sì gbé fídíò kan níbi tí òun àti ọmọbìnrin náà ti ń lọ́ mọ́ ara wọn sí orí ìkànnì rẹ̀.
Ó sì kọ ọ̀rọ̀ ìkíni sí abẹ́ fọ́nrán náà.
Èyí ni àwọn èèyàn rí o, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní tú pẹ́ẹ́rẹ́pẹ́ ọ̀rọ̀ sílẹ̀ lórí ọ̀rọ̀ náà. Ìbéèrè tí ọmọbìnrin kan kọ́kọ́ béèrè lábẹ́ fọ́nrán náà ni wípé ṣé ọkọ àǹtí Tóyìn sì ni ọmọkùnrin yìí ṣá? Lómìíràn sì wípé mi ò tiẹ̀ mọ ohun tó tiẹ̀ dé tí fídíò tẹ́ gbé sórí ìkànnì yìí fi rí bákan lára mi o. Bẹ́ẹ̀ lẹ́lòmíì wípé tọ́ ẹ̀gbọ́n ẹ ṣàjẹ́ kó mọ níbẹ̀ yẹn o, torí ibi tẹ́ ẹ mọ́wọ́ lọ yẹn lágbára. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀kan nínú àwọn èèyàn kan jẹ́ kó di mímọ̀ wípé láàgbọ̀ndàn bíi fíìmù tí ọmọbìnrin yìí àti ọkọ Tóyìn Abraham jọ yà, ibẹ̀ ni ọmọkùnrin yìí ti lọ gé nínú ẹ̀ o, tó sì gbé e sórí ìkànnì rẹ̀. Tọ́ awù eléyìí kò bí àwọn èèyàn nínú, torí pé fíọ́nrán tó gbé sórí ìkànnì rẹ̀ yìí, òun àtọmọbìnrin yìí ń lọ́ mọ́ ara wọn ni. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ wípé ohun eléyìí kò bójúmu, kò sì yẹ gẹ́gẹ́ bí baálé ilé o kó máa gbèrú fọ́nrán náà sórí ìkànnì rẹ̀, torí pé ó ń ta àbùkù àti ẹ̀rẹ̀ bá aya rẹ̀, ìyẹn tó jólókìkí ní Tóyìn Abraham. Kódà níbi tí ọ̀rọ̀ yìí káwọn èèyàn lára dé, kì í ṣe ọkọ Tóyìn Abraham nìkan làwọn èèyàn kì í mọ́lẹ̀ tí wọ́n sì ń bú o. Níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bú arẹwà náà tó ń ṣe ọjọ́ òbí, tí wọ́n sì ń sá àwọn èpè ńláńlá fún pé ó fẹ́ dalẹ̀ Tóyìn Abraham. Níṣe ni àwọn èèyàn ń lọgun wípé fọ́nrán tí ọmọkùnrin yìí gbé sórí ìkànnì rẹ̀ yìí kò bójúmu rárá àti rárá o, nítorí ìlú mọ̀ọ́ká ni ìyàwó rẹ̀, kò sì yẹ kó máa fi irú àwọn ẹ̀gbin báyìí rẹ̀ lára. Ènìyàn kò mọ̀ tí ì sọ eléyìí tí wọ́n ń jẹ lẹ́nu yìí tán. Bẹ́ẹ̀ ni ọmọkùnrin yìí tó ń gbé fọ́nrán mìíràn sórí ìkànnì rẹ̀, ìyẹn Dámilọ́lá Ọmọ́tọ̀ṣọ́. Nígbà tóun náà ń ṣe ọjọ́ òbí ní Kọ́láwọlé Ajéwọlé bá tún gbé fídíò mìíràn jáde síta. Kódà eléyìí tí ó tún wá gbé jáde síta yìí tún wá fẹ́rẹ̀ẹ́ burú ju ti àkọ́kọ́ lọ. Kọ́lá ń bá tú chéènì ọrùn rẹ̀ tí sì ń fi ẹnu kò ó lẹ́nu, làwọn méjèèjì bá ń lọ́ mọ́ ara wọn. Bẹ́ẹ̀ ni wọ́n sì ń lọ́ mọ́ ara wọn, tí wọ́n sì ń lọ́ mọ́ ara wọn ní gidi sàn-án. Ó tún gbé àfihàn fọ́nrán kan sí níbi tí wọ́n ti fa ara wọn lọ́wọ́ bíi tọkọ-tìyàwó, tí sì ń ṣe ọjọ́ òbí fún nínú fọ́nrán náà. Ó túbọ̀ tún bí àwọn ènìyàn nínú tí wọn kò sì dúró gbọ́ àwáwí kankan wípé location kan mọ̀ ni wọ́n wà tí wọ́n ti dúró ya fíìmù náà. Níṣe ni àwọn olólùfẹ́ Tóyìn Abraham bẹ̀rẹ̀ sí ní bu òkò ọ̀rọ̀ lu òṣèrékùnrin yìí tí ó pera rẹ̀ ní ọkọ Tóyìn Abraham. Wọ́n ní ìwà àrífín àti ìfiniwọ́lẹ̀ gbáà ní ìwà eléyìí tí ó wù sí aya rẹ̀ yìí o. Bẹ́ẹ̀ ni ẹnìkan wípé Dámilọ́lá wò ó, láyéláyé rẹ̀ má ṣe fi ẹnu kó ọkọ world best sí wa lẹ́nu mọ́ o. Bẹ́ẹ̀ lẹ́nìkan wípé akúkú mọ̀ wípé fídíò ni, àmọ́ ṣá o, ẹ̀yin náà ẹ tiẹ̀ máa gbìyànjú àti gbé fọ́tò àti fọ́nrán ìyá eré sírú nǹkan báyìí.
Ní gbogbo ìgbà tẹ́ bá ti fẹ́ kóun náà kú ọjọ́ òbí àbí kí kú ayẹyẹ ọjọ́ òbí rẹ̀.
Ará àtàtẹ̀ wá ń fẹnu kò lẹ́nu tẹ̀ gbé sórí ìkànnì yín yìí. Báyìí ni àwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ní bu òkú ọ̀rọ̀ lu ọkọ Tóyìn Abraham. Tí ọ̀rọ̀ pọ̀ ló mú kí ọkọ Tóyìn Abraham Kọ́láwọlé jáde síta, tó sì bẹ̀rẹ̀ sí ní kọ sábẹ́ fọ́nrán náà wípé tọ́ ó wípé ẹ̀yin mọ̀lẹ́bí wa, mo dúpẹ́ fún àtìlẹ́yìn yín, ṣùgbọ́n láti ṣe àwọn àlàyé pàtàkì kan fún yín.
Mo ní
Ẹ jọ̀wọ́ yé kọ àwọn ọ̀rọ̀ tí kò dára nípa àwọn òṣèré ẹlẹgbẹ́ mi tí mo bá gbé sórí ìkànnì mi mọ́ o. Ìdílé mi àti iṣẹ́ mi jẹ mí lógún gidigidi.
Mo fẹ́ kí
ẹ rántí wípé iṣẹ́ yìí ni mo fi ń gbọ́ bùkátà àti ilé mi. Mo fẹ́ kí ẹ rántí wípé àwọn ọ̀rọ̀ tí yóò mú àlàáfíà àti ìtura wá ló yẹ kí ẹ máa kọ sórí ìkànnì mi. Báyìí ni ọmọkùnrin yìí kọ ọ̀rọ̀ náà, tí Tóyìn Abraham aya rẹ̀ náà sì kọ sábẹ́ ọ̀rọ̀ náà wípé tó bá jẹ́ wípé lótìtọ́ lódodo lẹ bá fẹ́ràn mi lótìtọ́, ẹ jọ̀wọ́ ẹ dáwọ́ àwọn ọ̀rọ̀ kòbákògbé yìí, àwọn ọ̀rọ̀ burúkú yìí dúró lábẹ́ fọ́nrán tí ọkọ mi gbé sórí ìkànnì yẹn rí, ẹ dákun. Làwọn kan bá wí pé ìbámọ̀ ti burú tó tó báyìí ká pé fọ́tò lásán ni Kọ́láwọlé gbé sórí ìkànnì rẹ̀ tó sì fi kí àwọn ènìyàn kú ọjọ́ ìbí rẹ̀, ṣùgbọ́n fọ́nrán tó gbé sórí ìkànnì rẹ̀ níbi táwọn kan ti jọ ń fẹnu kóra wọn ló mú káwọn èèyàn máa sọ̀rọ̀ o. Èyí ló mú táwọn kan tún sọ wípé kò dájú wípé ìjà ńlá abẹ́nú kan kò mọ́ ṣẹlẹ̀ láàrin Tóyìn Abraham àtọkọ rẹ̀ yìí o, kó má jẹ́ wípé fọ́rífọ́rí ìní Kọ́láwọlé ọkọ ìyá eré fi ń ṣe fún ìyá rẹ̀ báyìí o. Tọ́ Portable ọmọ Ọlálọ́mí tí àwọn olólùfẹ́ rẹ̀ sì tún máa ń pè ní wèrè olórin, ǹjẹ́ ibi tí Portable náwó sí yìí, ǹjẹ́ kò ní tẹ́bọ̀ níbẹ̀? Níṣẹ́ ni àwọn kan bẹ̀rẹ̀ sí ní pariwo báyìí wípé Portable ti fẹ́ gun igi ré kọjá ewé báyìí o. Bí ẹ bá gbàgbé wípé Tiwa Savage, olórin tàkasúfèé ni, Gbajúgbajà ilé wa ni ó ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan láìpẹ́ yìí tí ó sì dá olóòtú lóhùn wípé òun ṣetán láti ṣe ìyàwó kejì lọ́dẹ̀dẹ̀ ọmọkùnrin tó bá dúró tán, tó dúró re, tó sì ready àti fẹ́ òun sílé gẹ́gẹ́ bí aya.
Portable
Bá jáde síta wípé lóòótọ́ ni òun ní ìyàwó méjì, òun nífẹ̀ẹ́ sí Tiwa, bí ó bá lè jẹ́ ìyàwó kẹta ní ọ̀dẹ̀dẹ̀ òun, kódà níṣe ni yóò gbádùn o, tí òun yóò sì ná owó fún dáadáa. Ṣùgbọ́n o, gbogbo àwọn aṣọ oníhòòhò tó máa ń wọ̀ yẹn, níṣe ni yóò pa gbogbo wọn tì pátápátá. Bí ẹ bá sì gbàgbé wípé Portable àti Tiwa ti pàdé ní UK láìpẹ́ yìí, níbi tí àwọn méjèèjì ti jọ ti ní stop over, tí Portable sì kí Tiwa dáadáa, tí àwọn méjèèjì sì kíra wọn tẹ̀rín tọ̀yàyà.
Ní àwọn ènìyàn bá ń wí pé
Portable tiẹ̀ máa gbìyànjú àti pọ́n ara rẹ̀ lé, nítorí wípé gbogbo ọ̀nà báyìí ni Tiwa Savage fi ju Portable lọ o. Bí Tiwa Savage bá tilẹ̀ wá grant interview wípé òun ready àti jẹ́ ìyàwó kejì lọ́dẹ̀dẹ̀ ọkùnrin, ṣé irú Portable ni wọ́n ń sọ ni?
Wọn lọ.
Ó ti jàkadì kọ́ o. Portable nílò láti kíyèsára. Tiwa Savage kò sí nínú àwọn sàwáwù rẹ̀ tó tiẹ̀ lè mọ́ kọnu sí rárá rárá rárá. Lọ sọ́wọ́ agbẹjẹ́mọ́wọ́ o.